Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, mo kí yín o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, pé ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ lásìkò tẹ́ ẹ fi ń gbọ́ wa. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di. Bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa náà kò tún ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá o. Ó ti ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Àfi kọ́lọ́run kó máa kó wa yọ ni o. Ta ló tún ṣe léyìí? Túnjí Bello ni o. Bẹ́ẹ̀ ni, Túnjí Bello àtàwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ni o. Níṣe ni wọ́n tún wọ ìlú Sokoto lọ. Bẹ́ẹ̀ ni wọ́n tún wọ ìlú Sokoto lọ. Wọ́n tún lọ ṣe ojúṣe wọn. Ìjọba Nàìjíríà, kí lẹ fẹ́ ṣe sọ́rọ̀ Túnjí Bello yìí? Ṣé kò ṣeé mú ni? Àbí ẹ ṣì ń wòran? Àbí ká sọ pé torí pé ẹ̀ ń lò ó lẹ ò tí ì ṣe wá solution ṣe sí? Àbódìgbà tó bá tó pa wá tán lórílẹ̀‐èdè tí ìjọba wa sì káwọ́ lẹ́rọ́ tó ń wò? Àbí níṣe ni lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn agbésùmọ̀mí tí gbogbo èèyàn mọ̀ tó ń wá kiri, ìyẹn Túnjí Bello, ó tún ti lọ wọ ìlú Dantulu, ìyẹn ní community ní Sabon Birni local government ní agbègbè Sokoto. Kódà nígbà tí wọ́n wọbẹ̀, àwọn agbésùmọ̀mí yìí pa èèyàn mẹ́sàn-án àti wọ́n tún fi èèyàn kan náà tún fara kááṣá. Yàtọ̀ síyẹn, wọ́n tún gbé àwọn nǹkan kan lọ, wọ́n tún gbé àwọn nǹkan kan lọ àtàwọn ohun àlùmọ́ọ́nì wọn náà wọ́n tún kó o lọ. Túnjí Bello ní o àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Àfi tí Ọlọ́run kò ṣàánú wa ni lọ́wọ́ àwọn ará bíi tíjọba ò sì rí nǹkan kan, wọn ò rí nǹkan kan ṣe sí i. Ẹ jọ, ṣé bá ó ṣe máa wò leléyìí? Ṣé bá ó ṣe máa wò rèé tí àwọn ará bíi á sì máa ṣe nǹkan tó wù wọ́n tí ò dẹ̀ ní sí ẹni tó máa mú wọn sí? Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ṣé ẹ ti rí ìdí tá a fi ń pariwo pé Yorùbá Nation la fẹ́? Ṣé ẹ ti rí ìdí tá a fi ń pariwo pé òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún? Ẹ wo, ẹ bá wa ṣí, ẹ jẹ́ kó lọ káàkiri, ẹ jẹ́ kó yà àwọn èèyàn lọ́tùn lósì pé a ò ṣe mọ́. Èyí tí wọ́n pa wá ní pọnàfọ̀ṣún ti tó, a ò ṣe mọ́. Ẹ pín orílẹ̀-èdè, ẹ jẹ́ kí oníkálukú lọ. Bẹ́ẹ̀ ni, àbí ṣé ẹ mọ̀ pé Zulu ti sọ̀rọ̀? Ó ní ṣe rí gbogbo àwọn agbésùnmọ̀mí fighter, wọ́n lọ ti rán wọn lọ sí Chad, wọ́n ti wá relocate padà sí Borno. Ẹ jọ, àbí ṣebí gómìnà wọn kan ló jẹ́ kó yé wa pé ẹ ìgbà ìmọ̀ ni wípé kí wọ́n dáríjì wọ́n. Gọ́vnà Zulu tó ní kán dáríjì wọ́n báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo àwọn tó ní kán dáríjì tí wá padà sí Borno, wọ́n ti wá ń ṣe bó ṣe wù wọ́n, wọ́n ti ń ṣe bó ṣe wù wọ́n. Àná lánàá ni àwọn bíi 30 tí wọ́n dídì fara wọn sílẹ̀, wọ́n fara wọn sílẹ̀ fún bọ́ǹbù láti commit suicide bọ́ǹbù lára àwọn agbésùmọ̀mí. Ohun tó fi lè mú kí àwọn agbésùmọ̀mí tí wọ́n fi lè ní wọ́n wà lóyà, tó fi lè ní ìrẹ́pọ̀ tó tó yìí, ẹ jọ, kí ló ṣe àwa Yorùbá? Kí ló ṣe wá? Kí ló ṣe wá tó dẹ̀ jẹ́ pé a ò rí kankan ṣe sí i? Àfi ká jẹra wa lẹ́yìn ẹsẹ̀, àfi ká bàtàrà wa jẹ́, àfi kí wa ṣera wa léṣe. Òun nìkan ní títí wá àbá. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká làjú, nítorí wípé òmìnira wa ti tó, òmìnira wa ti tó. Nítorí bí bẹ́ẹ̀ kọ́, àwọn ará bíi kàn fi wá kaskọ́ọ̀sì ni. Àbí ṣèbí wọ́n sọ pé àwọn agbésùnmọ̀mí ti tẹ́lẹ̀ wọ́n lọ ti ronú pìwàdà, àbí bẹ́ẹ̀ kọ́ ni wọ́n tún ṣe gbà wọ́n padà? Ẹ jọ, ṣé bí Túnjí Bello náà bá ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ tó dàlúrú dé level yìí, ṣé a máa sọ pé wọ́n ti ronú pìwàdà? Fúndìí èyí, ká dáríjì? Àbí níta tí máa fẹ́ sọ náà kọ́ nìyẹn? Kẹ́ ẹ lè mọ̀ pé ṣe ráwọn ará bí yìí, wọn ò fẹ́ nǹkan re fún wa, bí nǹkan pa wá ni. Ṣé wọn bá àwọn Kaduna governor tó pariwo pardon fáwọn agbésùmọ̀mí now, ṣe bí tí Túnjí Bello náà bá ṣe bẹ́ẹ̀ tán, ẹ̀ tún tọrọ àforíjì fóun náà.
Ìgbà tí àti ẹ̀ tí ìfogún ọdún rí mú. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Nílé lóko lọ́nà lẹ́yìn odi, ẹ bá wa ṣí ẹ̀, ẹ jẹ́ kó lọ viral, ẹ jẹ́ kó yá àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ o. Ẹ jẹ́ ká ka àwọn àtẹ̀jíṣẹ́ àwọn ènìyàn. Ọ̀kan tiẹ̀ jẹ́ kó yé mi, ó ní ṣé àwọn tí wọ́n kú yìí, bàbá wa fi àwọn Fúlàní lẹ̀, ṣé wọn ò ní ṣerú ẹ̀ mọ́? Kí ló fún yín láyìí dájú pé wọ́n ti yíwà padà? Ọ̀kan tiẹ̀ tún jẹ́ kó yé wa, ó ní ṣé àwọn mẹ́sàn-án tó tún kó ń sìn, ìyẹn àwọn mẹ́sàn-án tí Túnjí Bello kó ń sìn, ransom náà ló tún máa jẹ́. Ẹjọ́, ṣé bá ṣe máa wò leléyìí? Ṣé bá ṣe máa wò leléyìí? Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ṣé ẹ rí nǹkan táwọn Zamfara ṣe fún wọn? Ẹ̀yin Sókótó náà, ẹ̀yin náà dìde o, nítorí àwọn Zamfara gan fojú wọn rí ṣégè bá ń sá. Bóyá ara ṣégè yẹn ló bá jẹ́ kó gba Sókótó lọ. Tọ́lẹ̀ yẹ pé àwọn Zamfara fọ́ gbogbo ibi tó ń sá pamọ́ sí. So gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ibi tá a bá ti rí pé fìrìfìrì agbésùmọ̀mí wà ń bẹ́ẹ̀, ẹ dákun, ẹ jẹ́ àtètè ya wọ bẹ̀. Ẹ̀yin náà rí nílùú àwọn palẹ̀balẹ̀ mọ́ wọ́n pa á, àbí náà ẹ tún wá sọ fún mi, ṣèbọn ti ṣe bẹ́ẹ̀ délẹ̀ Yorùbá nìyẹn, àbí tá a bá ń sọ pé ẹ òkè ọ̀hún ni kò ti máa ṣe gbogbo eléyìí, àbí wọ́n ṣàti ṣe bẹ́ẹ̀ náà lẹ̀ Yorùbá náà báyìí. Wọ́n ti pa odidi baálẹ̀ ọ̀wá ìyẹn ní ìlú Ìmẹ̀kọ. So definitely ó ti ń bọ̀ díẹ̀díẹ̀ nìyẹn. Tó bá wá ṣe tán, ìjọba máa wá sọ pé kó máa fọwọ́ kàn. Ẹ wo, a ò ṣe mọ́, a ò fẹ́ orílẹ̀-èdè tó jẹ́ pé wọ́n máa pa wá nípakúpa. Ẹ pín orílẹ̀-èdè, ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀. Yorùbá Nation la fẹ́. Bẹ́ẹ̀ ni òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o, nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ bá wa share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ ẹ́ sójú ẹ̀, ẹ jẹ́ ó yá àwọn èèyàn lọ́tùn lósì pé òmìnira ilẹ̀ Yorùbá òun ni kókó. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, èyí tí a ṣẹrú ti tó. Olóyè Sunday Igboho Òòṣà kò kí ń ṣe ọ̀daràn bí kò ṣe pé ajìjàngbara fún gbogbo ọmọ Yorùbá ni. Ìjọba, ẹ wo, ẹ pín orílẹ̀-èdè yìí, òun ní ọ̀nà àbáyọ. Yorùbá Nation nìkan la fẹ́ o. No retreat, no surrender la fi sọ pé a ó máa bẹ ọ̀ bí ẹni bẹ́ṣu, àtẹlẹsẹ̀ á sì máa bẹ̀rẹ̀ ọ̀. Gbogbo ẹni tó bá láò ní délé, òun láò ní dé bá. Yorùbá Nation, ó dàbọ̀.